Everybody, ẹ káàsán. Mo rí fídíò kan tó ń fly lórí internet ni mo ní pé kí n sáré analyze ẹ̀. Fídíò Lọlá Àlàó. Ó ní Lọlá Àlàó tó wà ní Canada, ó lóun ṣe fídíò yẹn nítorí Ìyábọ̀ Òjó. Mo wá fẹ́ ká analyze fídíò yẹn, ká wo fídíò yẹn, ká ṣe analysis ní orí fídíò yẹn, analysis nítorí fídíò yẹn. Tó bá náà mọ̀yàn, tí ó bá ní o mọ̀yàn, téèyàn yẹn bá ní problem, tí ẹni tó mọ̀ yẹn tó bá ní problem, at the end of the day, tó bá fẹ́ help ẹni yẹn, tó o bá wá ní help ẹni yẹn mọ́, kì í ṣe ẹni tó jẹ́ wípé wàá wá yíjú padà sí ẹni yẹn. Ẹni tó bá ń yíjú padà sí ẹni tó bá fẹ́ help, wàá stay on your lane ní, wàá stay on your lane, especially tí ẹni yẹn ò bá wá bá ẹ initially, tí ẹni yẹn ò bá wá bá ẹ initially, 'cause many people wá wá báyàn, wọ́n á gbé ẹjọ́ wá sọ́dọ̀ èèyàn, ò ní mọ̀ òtítọ́ níbẹ̀, wàá gba case wọn pé ah, torí bó ṣe máa rojọ́ fún ẹ, wàá rò pé bóyá wọ́n fẹ́ yàn wọ́n jẹ ni. Bí Sàríyù Ọmọlálùdé bó ṣe kọ́kọ́ wá sọ́dọ̀ mi, tó wá fi irọ́, tó wá fi kó mi ní omi ọbẹ̀ jẹ. Ẹ jẹ́ ká analyse fídíò Lọ́lá Àlàó yìí ní line by line.
While he was in the police. Oore la fẹ́ ṣe.
So ẹ jẹ́ ká analyse ẹ̀mí ní pẹ́.
Ẹ̀yin èèyàn mi, ṣé dáadáa mo bá yín? Mo ṣe fídíò yìí torí Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ is a very good person.
Lọ́lá Àlàó ní ó kí gbogbo yín ní tológun tológun, ó kí gbogbo yín ní tẹlẹ́ṣọ̀ tẹlẹ́ṣọ̀. Ó ní òun ò bá má wá sí orí ìkànnì yìí o. Ó ní ṣùgbọ́n ó lóun ò bá má wá sí orí ìkànnì yìí. Ó ní ṣùgbọ́n òun o, bí wọ́n ṣe ń drag Ìyábọ̀ lọ́tùn lósì, Ìyábọ̀ yẹn, ìyẹn ò kí ń drag èèyàn. Ìyábọ̀ kò kí ń drag èèyàn. Tó bá dúró sórí ọwọ́ ẹ, tí nǹkan bá ṣẹlẹ̀, the last time tí à ń gbọ́rọ̀ Ìyábọ̀, actress ni a rò pé ó ń ṣe, ṣùgbọ́n tó bá ti ń kórin púpọ̀ bọ́ná, á jó ẹ lọ́wọ́. Lọ́lá Àlàó, máa bọ́rọ̀ ẹ lọ. Bó bá ti ń bọ́rọ̀ ẹ lọ, màá máa sọ̀rọ̀ lé lórí. Ó yá.
Ìyábọ̀ is a kind-hearted person. Ìyábọ̀ is a cheerful giver. Ìyábọ̀ máa fi ọ̀rọ̀ tiẹ̀ sílẹ̀, agbẹ́tẹ̀ni ẹlẹ́ni sórí.
Value judgement ẹ nìyẹn. Even èṣù nínú Bible, Sultana àbí Sultan àbí Sultan kọ́, awúsùbìlà, kí làwọn Muslim máa ń pè èṣù? Èṣù ọ̀dàrà tó wà nínú Bible, tó lọ tàn Jésù, tó gbowó ẹ̀mí Jésù lọ́wọ́ àwọn èèyàn. Ara àwọn èèyàn tó jẹ́ pé wọ́n wà lẹ́yìn ẹ̀, kò séèyàn kankan nílé ayé yìí. Yorùbá gan sọ pé tó bá burú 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 burú, wọ́n léèyàn kan á sì dúró téèyàn. Lọ́lá Àlàó, value judgement ẹni Ìyábọ̀ ń tó pè Ìyábọ̀ yẹn tó sẹ́ pé ó ṣe value judgement ẹni, kò sẹ́ni tó lè dì ẹ́ lọ́wọ́ mú lórí ẹ̀. Ẹ jẹ́ ká tún gba síwájú díẹ̀.
Ẹ̀yin èèyàn mi, ṣé dáadáa mo bá yín? Mo ṣe fídíò yìí torí Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Ìyábọ̀ is a very good person.
Value judgement ẹ nìyẹn. Opinion ẹ nìyẹn.
Ìyábọ̀ is a kind-hearted person.
Feelings ẹ nìyẹn.
Ìyábọ̀ is a cheerful giver.
Kò sẹ́ni tó lè fault ẹ lórí yẹn.
Ìyábọ̀ máa fi ọ̀rọ̀ tiẹ̀ sílẹ̀, agbẹ́tẹ̀ni ẹlẹ́ni sórí. Abiyamọ gidi ni.
Now, kò sí abiyamọ náà tán bí nílé ayé yìí, kò sí obìnrin náà àti ọkùnrin náà, àfi àwa tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń kọ́ ní ẹ̀kọ́ ní ìlú òyìnbó. Ní Nàìjíríà, tó bá gbọ́ ó lè àwọn èèyàn kàkà kan tilẹ̀kùn wọn mọ́rí, kan dúró sínú ilé, wọ́n máa fọ́ síta ni. Wọ́n ń wá olè yẹn lọ nìyẹn ní Nàìjíríà, especially ní Yorùbá, ní ilẹ̀ Yorùbá tí wọ́n ti bí wa. Gbogbo èèyàn lábíyamọ, gbogbo èèyàn, one way or the other, kó tiẹ̀ jẹ́ fún ìṣẹ́jú kan báyìí ni wọ́n ti fi tiwọn sílẹ̀ tí wọ́n ti gbẹ́jọ́ ẹni ẹlẹ́nu. Nínú wọn náà ni àwa wà yìí. Tí wọ́n bá mẹ́jọ wá, ẹni tó bá mẹ́jọ wá yẹn à á gbọ́, torí òun ló mú ẹjọ́ wá sọ́dọ̀ wa. Àti ẹni fẹ́ bọ̀bọ̀ yóò roko sọ́dọ̀ ara ẹ̀, à á sáré dà sórí afẹ́fẹ́. Bọ̀tìgbà tá a bá gbọ́ opinion àwọn ẹlòmíì, à á wò, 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 adájọ́ síbi tó bá yẹ kí adájọ́ sí. Bẹ́ẹ̀ ní ilé ẹjọ́ àti wá believe pé nítorí pé àwa la kọ́kọ́ múyàn lọ sílé ẹjọ́, ilé ẹjọ́ máa favour wa. Àwọn tá a lọ ń bá nílé ẹjọ́ yẹn, ọlọ́gbọ́n ni wọ́n, wọ́n dẹ̀ kàwé ká tó máa pè wọ́n ní agbẹjọ́rò, solicitor àti adájọ́. Gbóhùn sókè, tó ń bọ̀.
Òní wọ́n wá drag orúkọ ẹ̀, wọ́n á rubbish, wọ́n á parọ́ mọ́. But all I know is
Ó ní òun ni wọ́n wá ń drag orúkọ ẹ, tán rubbish ẹ, tí wọ́n parọ́ mọ́ ẹ. Tí wọ́n bá pèèyàn ní abì fúnra ara ẹ̀, Yorùbá ní abì fúnra ara ẹ̀ ńkọ́, á pa ìfun ẹ̀ mọ́. Tó o bá jẹ́ kí internet validation tàbí àwọn olórí burúkú blogger tapáńdù tọpọlọ tí yòrò àṣàmẹ́gun àṣàmọ́pọlọ àṣà wẹ́lẹ́wẹ́lẹ́, tó o bá jẹ́ kọ́ńtì ẹ́ tọ́ǹtì ẹ́ tọ́ǹtì ẹ́ ní ti máa lọ mọ́tò skóskó, kò sígbà tí wọ́n ní drag ẹ́. Tó bá wá jẹ́ pé ó wà controversial, tó jẹ́ pé ọ̀rọ̀ tó bá mú national issue dání ni wàá máa gbé ẹnu ẹ sí ní gbogbo ìgbà, àwọn ayé ò ní rí ẹ bí activist mọ́, wọ́n á rí ẹ gẹ́gẹ́ bí controversial person. Máa sọ̀rọ̀ ẹ lọ.
That àfi tí ò bá sí Ọlọ́run nìkan lóko.
Bẹ́ẹ̀ ni.
Àfi tí Ọlọ́run ò bá ní ká máa ṣòdodo lóko.
Bẹ́ẹ̀ ni.
Àfi tí Ọlọ́run bá ní ká máa ṣe dáadáa nìkan lóko.
Bẹ́ẹ̀ ni.
Tó bá jẹ́ pé dáadáa lọ́lọ́run ní ká máa ṣe, tí Ìyábọ̀ dẹ̀ ṣe dáadáa, tí ẹ̀yin ayé tẹ̀lé yí fún.
Lójú tiẹ̀, ó lè máa ṣe dáadáa, nítorí pé kí ni? There are two sides to a coin. Even our hand, there are two sides to it. There is this side and there is this side. Tó bá kọjú sí ẹ báyìí, àwọn kan lè fẹ́ràn ẹ. Tó bá rí báyìí, àwọn kan wọ́n lè máa drag ẹ, wọ́n lè detest ẹ, wọ́n lè hate ẹ for life. Ó ṣe báyìí sí ẹ ni wọ́n ṣe ń ròyìn pé èèyàn dáadáa.
Ah, Ìyábọ̀ ló máa borí o, èmi mọ̀ yẹn ná.
Òtítọ́ ló máa lékè irọ́. Òtítọ́ òun ló máa lékè irọ́. Tó bá jẹ́ pé òtítọ́ ló gbé dání, Ìyábọ̀, òtítọ́ á gbé ẹ lékè. Ṣùgbọ́n tó bá jẹ́ pé irọ́ òun ló gbé dání àti àrán kan, tó jẹ́ pé irọ́ àti àrán kan ló gbé dání, ò lè borí, nítorí pé ọ̀tọ̀ ní ká ràn yàn lọ́wọ́, ọ̀tọ̀ ní ká rán èèyàn lọ sẹ́wọ̀n, right? Ọ̀tọ̀ ní ká gba nǹkan kan rí, ọ̀tọ̀ ní ká fi ọgbọ́n ṣe é. Tó bá ti jẹ́ wípé o kì í ṣe ọlọ́gbọ́n ènìyàn, ibi tí ò ti sí ọgbọ́n náà máa bẹ́ẹ̀. Òtítọ́ òun ló ń borí, irọ́ ò kì í borí.
Because gbogbo oore tí Ìyábọ̀ ti ṣe ni wọ́n sọ dibi fún.
Now, that is a vague sentence and it's a vague Utterance. Sọ oore ẹyọ kan báyìí tí Ìyábọ̀ ṣe tí wọ́n sọ di ibi fún. Lọ́dọ̀ tiẹ̀ ó lè jẹ́ oore ni, lọ́dọ̀ ẹlòmíì ibi ni. Ṣùgbọ́n tí gbogbo àwa abiyamọ tí a bá fojú ṣùnùkùn wò ó, Ọlọ́run nìkan ni a rí inú róde olùmọ̀ràn ọkàn. Ó lè máa rò pé oore ló ń ṣe ńgbà míì, kó jẹ́ pé ibi gidi ló ń ṣe. Torí tó bá pe tápándù tọpọlọ ti yòrò ní ìsìn tó ń fìrì gàgà fìrì gàgà kiri, á máa sọ ó ń pe rẹ̀, á ní òun o, á ní true sayer lòun. Ṣùgbọ́n àtàwọn tó ń rìn, àtàwọn tó ń tẹ̀lé lẹ́yìn ni wọ́n mọ̀ pé pathological liar ni. Gbóhùn sókè, Lọ́lá.
Ó mà ṣe o.
Ó ṣe gan ni.
Ìyábọ̀, wàá borí àwọn ọ̀tẹ̀.
Tó o bá gbótìtọ́ Tó o bá gbótìtọ́ dání, tí òtítọ́ bá jẹ́ ti tìyẹ, tó o bá jẹ́ wípé kì í ṣe pé ò ń ṣe àwọn nǹkan tó ń ṣe maliciously.
Ìwọ ló máa borí tó.
Many people ni wọ́n ń dá nìkan tọ́mọ ní Nàìjíríà, wọ́n pọ̀ jáǹtìrẹrẹ. Àwọn tí ò tiẹ̀ ní nǹkan kan, tí wọ́n já mọ́ nǹkan kan nínú ayé, ò lọ bá wọn. Àwọn tó já mọ́ nǹkan kan náà nínú ayé tó ń dá nìkan tọ́mọ, ò lọ bá wọn, right? Kí ló dé tó fi wà interested in one particular individual tó ń jẹ́ Lizzy Anjorin? Why are you interested in Lizzy Anjorin's case, right? Tó bá jẹ́ wípé òun ṣe lótòótọ́ àti òdodo n tí Lọ́lá sọ yẹn lè jẹ́, ṣùgbọ́n tó bá yẹ pé òun ṣe ìgbà tó gba case Fọlá Ọmọlálùdé, tó bá jẹ́ pé maliciously ló ṣe, Lizzy á borí ẹ a million times. Lizzy á borí ẹ a million times, a million times. Torí pé tó bá jẹ́ wípé òwò Fọlá Ọmọlálùdé, tó empower ẹ̀ in a positive way, tó lọ mú kọ́ṣẹ́, tó tí kì í ṣe yí pé o máa wá online tó máa ṣe ẹnu ẹ, tó jẹ́ yí pé wà àwọn èèyàn máa rí pé òun máa lá èèyàn kan, òun ni nǹkan tí Lọ́lá sọ yẹn ni ò ṣe ní ló ṣe máa jẹ́ títí ẹ̀. Ṣùgbọ́n tó yẹ pé òun máa láyẹ̀ ni wàláì, ìtìjú, ẹ̀sín òun ló máa bá kúrò lórí cyberspace yìí. Ọ̀rọ̀ Lọ́lá là analyse.
Orí inú onínú rere ni ẹ́. Ìyábọ̀ máa ń dúró tìyàn ni.
Ọ̀tọ̀ ni ká dúró ti ni ká fi gbé ọwọ́ ẹni sókè, ọ̀tọ̀ ni ká dúró ti ni ká fi mú ọmọ ológo tí ilé ayé ẹ̀ tó ń ta sánsán ká fi já wálẹ̀. Ọ̀tọ̀ ni pé kéèyàn má ṣẹ̀ ẹ́, kó sọ wípé àfi dandan dandan gbà ó kó gbà nínú ọlá ẹ̀. Many people ní wọn mọ̀ bí mo ṣe dé ìlú òyìnbó. Many people ní wọn tiẹ̀ fẹ́ bèrè bóyá mo jẹun lánàá, tó jẹ́ pé wọ́n á máa sẹ́ pé ẹ ràn mí lọ́wọ́, ẹ ràn mí lọ́wọ́, ẹ ràn mí lọ́wọ́. Ẹni tó bá wù mí ni màá ràn lọ́wọ́, ẹni tó bá wù mí mi ò ní ràn lọ́wọ́. Lọ́lá Àlàó. So tó bá jẹ́ wípé ìyẹn ni, many people náà ló ń ṣe, ṣùgbọ́n inú ẹ̀.
Mo rántí ọ̀rọ̀ nínú gbogbo ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà ló ń dùn mí jù.
Exactly, ibi tá a lọ ládé yẹn.
Ó dùn mí because jẹ́jẹ́ ni Ìyábọ̀ wà lé ẹ̀ lọ́jọ́ yẹn.
Ẹ máa gbọ́.
Torí Bàbá Ìjẹ̀ṣà ti pè mí tẹ́lẹ̀. He had called me before and told me that he was going to come to Canada, and I said no problem. Then
Lọ́lá ní Bàbá Ìjẹ̀ṣà ti pe òun pé òun ń bọ̀ ní Canada. That means pé Lọ́lá àti Bàbá Ìjẹ̀ṣà wọ́n ní cordial relationship, torí Bàbá Ìjẹ̀ṣà kì í ṣèwọ nìkan ló wà ní Canada, torí pé ó mọ̀ pé ẹjọ́ wà nínú theatre group, ẹjọ́ ń ṣe theatre, bóyá ẹ ti jọ act rí. Ó pè é pé òun ń bọ̀ ní Canada, òun bọ̀ ní Canada yẹn. Ìwọ tó wà ní Canada, pé àti tóun bá dé àwọn ibi tóun ò bá túmọ̀, wàá lè mú òun lọ. Nǹkan tí Bàbá Ìjẹ̀ṣà ṣe pè é nìyẹn. Àti pé Bóyá òun tiẹ̀ lè èyí tóun máa fi lọ gbọ́ hòtẹ́ẹ̀lì, bóyá bí ọjọ́ 10, bóyá ọjọ́ kan nínú ẹ̀ òun lè dúró sọ́dọ̀ ẹ̀, kò tún mọ̀ ẹni tí wọn náà bá túmọ̀ àbí ibòmíì tóun bá lọ, kò tún lè help òun, kóun lè save owó hòtẹ́ẹ̀lì. Èmi kàn assume yẹn ni o. The fact pé Bàbá Ìjẹ̀ṣà pè ẹ́, "Mò ń bọ̀ ní Canada o, wọ́n ti fún mi ní visa o, mò ń bọ̀ ní Canada o," ó jẹ́ kí a mọ̀ yìí pé there is an iota of relationship between Lọlá Àlàó and Bàbá Ìjẹ̀ṣà. Bí inú wọn fẹ́ra o, mi sọ ọ̀rọ̀ boyfriend and girlfriend kọ́ ni mò ń sọ, ọ̀rọ̀ lovers kọ́, ọ̀rọ̀ pé wọ́n jọ ń ṣiṣẹ́, wọ́n dẹ̀ jọ máa ń relate, òun ni mò ń sọ yìí. Wọ́n jọ ń ṣiṣẹ́, wọ́n dẹ̀ jọ máa ń relate.
Later I heard that he was arrested. And I said, "Ah, I didn't know."
Later ó wá gbọ́ pé Bàbá Ìjẹ̀ṣà, wọ́n ti arrest Bàbá Ìjẹ̀ṣà. Wọ́n kàn máa ń gbọ́ ni, àwọn ò dẹ̀ kí ń gbọ́ reason tí wọ́n fi ń arrest èèyàn. Gbogbo wa nígbà yẹn tí wọ́n arrest Bàbá Ìjẹ̀ṣà la gbọ́ pé, ah, wọ́n ní wọ́n arrest Bàbá Ìjẹ̀ṣà o, ó ní í ṣe pẹ̀lú ọmọ kékeré kan. Mi ò mọ̀ bí àwọn èèyàn ṣe máa ń gbọ́ half information. Lọ́lá Àlàó, ó wà ní ìlú òyìnbó, Canada ló wà. Wọ́n sọ fún ẹ pé wọ́n ti arrest Bàbá Ìjẹ̀ṣà. The next thing tó yẹ kó béèrè, any logical person kó yẹ kó béèrè pé kí ló dé, kí ló ṣe, kí ló fà á tí wọ́n fi arrest ẹ̀? But tí wọ́n ò béèrè kọ́kọ́, ó kàn gbágo ní ẹ máa gbọ́.
What to do. I called Iyabo. Iyabo was in her
Kò mọ nǹkan tó máa ṣe, ó kàn gbọ́ pé wọ́n arrest Bàbá Ìjẹ̀ṣà. Kò mọ nǹkan tí ó máa ṣe rárá, kò mọ nǹkan tí ó máa ṣe rárá. Ó kàn gbọ́ pé wọ́n arrest Bàbá Ìjẹ̀ṣà, kò mọ nǹkan tó máa ṣe rárá. Mi ò rò pé bóyá ẹ̀yin actresses wọ̀nyí, bóyá ẹ lọ sí school rárá. Kí ló ṣe? Ah, bó ṣe ọmọ èèyàn gan ni kọ́ pè ẹ́ wípé ọmọ ẹ o, wọ́n ti arrest ẹ o. Ah, kí ló ṣe? Ta ló bá jà? Kí ló ṣe? Kí ló dé? Wà á kọ́kọ́ béèrè ẹ̀ ná. Ó béèrè ẹjọ́, ó mọ kankan. The next thing, wọ́n arrest Bàbá Ìjẹ̀ṣà, ó béèrè, ó kàn gbá, ó kàn ẹni tó pè ẹ́ yẹn kàn bank phone gbà, ó dẹ̀ pé Ìyábọ̀ Òjó, "Ìyábọ̀, wọ́n ti arrest Bàbá Ìjẹ̀ṣà." Máa gbọ́.
House. I called her and I told her.
Mo ń bọ̀, bóyá ẹ̀ tí gbọ́ bẹ́ẹ̀, bóyá ẹ̀ gbọ́ bẹ́ẹ̀ yẹn dáadáa.
Dùn mí jù. Ó dùn mí because jẹ́jẹ́ ni Ìyábọ̀ wà lé ẹ̀ lọ́jọ́ yẹn. Torí Bàbá Ìjẹ̀ṣà ti pè mí tẹ́lẹ̀. He had called me before and told me that he was going to come to Canada, and I said no problem. Then later I heard that he was arrested. And I said, "Ah, I didn't know what to do." I called Iyabo. Yeah.
So nǹkan tó ń sọ ni pé nígbà tóun gbọ́ wípé wọ́n èèyàn kan pé wọ́n ti arrest Bàbá Ìjẹ̀ṣà, the next thing, kò béèrè nǹkan tí Bàbá Ìjẹ̀ṣà ṣe, she just called Ìyábọ̀ Òjó. Ó yẹ kó béèrè nǹkan tí Bàbá Ìjẹ̀ṣà ṣe, torí pé tó oníbèèrè Yorùbá ní wọn kì í ṣìnà. Inú mi dẹ̀ dùn pé majority of the film tó ń act, Lọlá Àlàó, Yorùbá ni. Tó bá jẹ́ wípé ìwọ ti mọ nǹkan tí wọ́n sọ pé Bàbá Ìjẹ̀ṣà ṣe ni, ṣé wàá gbé ìgbésẹ̀ tó gbé? Ṣé wàá pè Ìyábọ̀ Òjó? Torí òun gbé blame sórí ara ẹ̀ ń sìn. Ó yá, máa gbọ́rọ̀ lọ.
Iyabo was in her house.
Ìyábọ̀ wà nílé ẹ̀.
I called her.
Ìwọ ló pè é.
I told her that she should please try and help me, that they've arrested that somebody called me and said Baba Ijesha has been arrested.
Without no reason.
Ilé ayé, ilé ayé ìṣá.
Ilé ayé ìṣá.
Ìyábọ̀ now said she was going to call her lawyer. Mo wá sọ fún Ìyábọ̀ pé mo ti pe lawyer mi. Please ask Baba Ijesha that.
Gbẹ́nu burúkú sọ̀hún, Lọ́lá, gbẹ́nu burúkú sọ̀hún. Ó pé Ìyábọ̀, "Ìyábọ̀, bí mo kọ́ tí mo bá ṣe, wọ́n ti arrest Bàbá Ìjẹ̀ṣà." Ah, Ìyábọ̀ ni ẹ wọ́n arrest Bàbá Ìjẹ̀ṣà, ẹ jẹ́ kí n pe lọ́ọ̀yà. Ìwọ tún ti pe lọ́ọ̀yà ẹ̀. Ńgbà tó pe lọ́ọ̀yà ẹ̀, kí lọ jẹ́ lọ́ọ̀yà ẹ̀ ò béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni wọ́n ní Bàbá Ìjẹ̀ṣà ṣe? Ṣé Bobby G, how are you? Ṣé lọ́ọ̀yà ẹ̀ ò béèrè pé, ah, kí ló ní Bàbá Ìjẹ̀ṣà ṣe? Àti síbi tí mo bá ti fẹ́ lọ gba bail fún yàn, máa ṣáà béèrè pé máa fẹ́ mọ nǹkan tí wọ́n fẹ́ pẹ́ nìyẹn ṣe. Ó béèrè.
Ó dẹ̀yìn mẹ́ta. Ìwọ ò béèrè, ó pè Ìyábọ̀, Ìyábọ̀ ló mọ nǹkan tó ṣẹlẹ̀.
He was in the police cell. Who sent a lawyer there to bail him?
Wọ́n ti
I did. Èmi àti Ìyábọ̀.
Ẹ béèrè lọ́wọ́ Bàbá Ìjẹ̀ṣà, Bàbá Ìjẹ̀ṣà ò tí kú. Kó sọ pé àìmọye àwọn actresses àti àwọn actors tán send lọ́ọ̀yà lọ síbẹ̀, tàbí tí wọ́n send lọ́ọ̀yà lọ síbẹ̀, because àwọn yẹn béèrè. Ẹ máa ní ẹ gbọ́n, ṣùgbọ́n ẹ̀yin lẹ gọ̀ jù. Ó wà ní Canada, ó ti pe lọ́ọ̀yà ẹ̀. According to nǹkan tó ń sọ ni o, ó pe lọ́ọ̀yà ẹ̀, ó wá pè Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó ní àmá pé lọ́ọ̀yà mi ò ní má worry, mo ti pe lọ́ọ̀yà mi, lọ́ọ̀yà mi ti ń lọ síbẹ̀. Jọ, kí ló pè Ìyábọ̀ Òjó sí kókó help ẹ? Kí ni help tí Ìyábọ̀ Òjó fẹ́ ṣe? Ó pọ́ pì ẹ́, ó pe lọ́ọ̀yà ẹ̀, lọ́ọ̀yà mi wọ́n ló wà ní station báyìí báyìí, lọ bá mi bail ẹ̀ wò. Ó pè Ìyábọ̀ Òjó, "Help me, help me, help me, Ìyábọ̀." Ìyábọ̀ Òjó ní ṣé kí n pe lọ́ọ̀yà mi? Àwọn náà máa pe lọ́ọ̀yà, oní má pe lọ́ọ̀yà, mo ti pe lọ́ọ̀yà mi, ẹ ṣáà máa bá mi lọ sí police station, ẹ lọ bá mi bail ẹ̀. Ókè, ìgbà tẹ wá débẹ̀, kí ló ṣẹlẹ̀? Torí nísìnyí ẹ kàn ń pèyàn káàkiri, ẹ̀ mọ nǹkan tẹ́ni yẹn ṣe.
Làjọrò lọ́ọ̀yà lọ pé kó lọ bail Ìjẹ̀ṣà lọ́jọ́ yẹn lọ. Ẹ béèrè lọ́wọ́.
Lọ wọ́n rán nǹkan tó dùn. Téèyàn bá dẹ̀ ti rọ́yọ̀, téèyàn bá ti rọ́yọ̀ lọ, tó rọ́yọ̀, tó pé lọ́ọ̀yà lọ síbi kan, ó ti ṣọ̀rẹ́ nìyẹn. Ọ̀rẹ́ gidi ló ṣe yẹn. Ó rọ́yọ̀ lọ sí lọ pé lọ́ọ̀yà, ọ̀rẹ́ gidi. Kọ́ béèrè lọ́wọ́ ẹ̀ ẹ, kí wàá ní lọ́ọ̀yà yín wá ṣe? Ṣe lọ́ọ̀yà yín, kí ni lọ́ọ̀yà yín ṣe? Ó yá, gbóhùn sókè. Nǹkan tí lọ́ọ̀yà ẹ ṣe ni kó sọ. Ó yá, kí ni lọ́ọ̀yà ẹ ṣe? Kí ni lọ́ọ̀yà ẹ ṣe?
Ìjẹ̀ṣà òkè ó wà láyé o, kò sí nǹkan tó ṣe, ó dẹ̀ máa bọ́ bí tó wà yẹn.
Hey, point of correction, kí kọ́kọ́ gbé. Ó fẹ́ sọ pé Ìjẹ̀ṣà òkín, ó dákẹ́. Ó ní Ìjẹ̀ṣà òkín purọ́ ló fẹ́ sọ bẹ́ẹ̀. Ìjẹ̀ṣà kò kí ń purọ́, ohun tó fẹ́ sọ nìyẹn àbí nǹkan ò wá gbé jẹ? Máa gbọ́rọ̀ ẹ lọ, ó yá.
Ẹ béèrè, èmi àti Ìyábọ̀ la rán lọ́ọ̀yà lọ. Ìgbà tí lọ́ọ̀yà dé, lọ́ọ̀yà wa sọ pé wọ́n lè bail ẹ̀, pé ó ní í ṣe pẹ̀lú rape.
Ẹ jọ, gbogbo ẹni tí ó bá gbọ́ case yẹn ní ọjọ́ gogo tí case yẹn bẹ́ síta, ṣé kìí ṣe nǹkan tó ti ń sọ nìyẹn? Ìjẹ̀ṣà ó ṣe kiri kan, ó bẹ́ẹ̀ di ọmọ yẹn, Ìjẹ̀ṣà ó bẹ́ẹ̀ di ẹ̀ kó tó ẹ̀ tó di pé àwọn ọ̀jọ̀gbọ́n kan tó wá sọ wípé wọ́n ń lóru word yẹn fún ọmọ kékeré, pé defilement ni wọ́n máa ń lò fún ọmọ kékeré. So all this while tó o ti ń pè káàkiri káàkiri káàkiri, tó o dẹ̀ pé rẹ̀ lọ́lọ́gbọ́n ènìyàn lọ láàlà o, ó yẹ kó dọwọ́ bojú. O mọ nǹkan tí Ìjẹ̀ṣà ṣe until ó ti pe gbogbo ayé o, ó ti pe lọ́ọ̀yà, ó ti pe gbá, ó ti pe kòkó bàbá aṣáṣùn, until ọkọ̀ ń purọ́ ni o. Fídíò ẹ̀ yìí, irọ́ ńlá ló wá pa ń bẹ̀.
Ipò àsọtọmọdé ibi tí gbogbo ẹ̀ ti rí wọ́n Ìyábọ̀ dẹ̀ ni kò ń gbọ́rọ̀ ọmọ sókè, kò ń gbọ́rọ̀ ọmọdé, kò ń gbọ́ pé wọ́n fi ìyà jẹ.
Ó ti yí wá nìyẹn. Gbẹ́nu ẹ, gbẹ́nu ẹ, gbẹ́nu ẹ sọ̀hún. Your aim of calling Ìyábọ̀ was to go and deal with Baba Ìjẹ̀ṣà. Báwo ló ṣe máa gọ̀ tó máa gọ̀ tó fẹnu họra nǹkan tó wà ní national news, tó ń gbé lórí CCTV, tó ń gbé káàkiri, tí wọ́n sọ pé, ah, Bàbá Ìjẹ̀ṣà ó defile ọmọ? Ìwọ náà mọ nǹkan tí Bàbá Ìjẹ̀ṣà ṣe, ó wá bẹ̀rẹ̀ sí ní pè káàkiri, ó lọ pè Ìyábọ̀ Òjó. Nígbà tó wá dé station ni wọ́n wá sọ fún Ìyábọ̀ Òjó pé wọ́n lè bail ẹ̀. Ah, nǹkan tó ṣe lè bail ẹ̀ ni pé ó pa ọmọ kékeré ló defile. Ìgbà yẹn ni nǹkan wá yíwọ́. Irọ́ ló pa right from the beginning. Right from the beginning ló ti pe Ìyábọ̀. Kan tó ṣe pé Ìyábọ̀ ni pé Ìyábọ̀ gbọ́ pé báyìí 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 ní kiri. Ah, báwo lè ṣe máa purọ́ náà? Ẹ̀ kí sùn ni ó mọ máa gbọ́rọ̀.
Bóyá ká ní mo ti mọ̀ lọ́jọ́ yẹn, bá má ti pè sọ̀rọ̀ tí bàbá Ìjẹ̀ṣà. Mistake tí mo ṣe ní.
Mistake o ṣe mistake, ó dídí pé ni ó dídí pé kó lọ dí pẹ̀lú Bàbá Ìjẹ̀ṣà ni. You called her pé wow, Ìyábọ̀, olórí burúkú, olórí burúkú ọkùnrin yẹn tó ṣẹ̀ṣẹ̀ fún ní visa Canada tí ò tiẹ̀ mẹ́ni tó máa pè wọ́n máa ló ti fàdí ọmọ kan yẹn ẹ́. Bí Ìyábọ̀ ṣe gbé parí nìyẹn. Ta lẹ fẹ́ máa bóbò? Ta lẹ fẹ́ máa bóbò? Àbórí ẹ̀ ò pé. Wọ́n pè ẹ́, èèyàn kan pè ẹ́ wípé Bàbá Ìjẹ̀ṣà wà lẹ́wọ̀n, wọ́n ti ju Bàbá Ìjẹ̀ṣà sẹ́wọ̀n, àbí pé wọ́n arrest ẹ̀ rádà. Sorry, ẹni tó fún mi star mi ìmọ̀ ẹjọ́ ẹ ṣe pé wọ́n máa ju Bàbá Ìjẹ̀ṣà, wọ́n máa ti arrest Bàbá Ìjẹ̀ṣà ní police station, wọ́n máa ní kí police lọ gbé Bàbá Ìjẹ̀ṣà. Ó béèrè nǹkan tí Bàbá Ìjẹ̀ṣà ṣe. Wo Lọlá Àlàó, àwọn tí àwọn dumb skull, àwọn tí wọn tọpọlọ wọn ti yòrò tọ́pá ń dùn, àwọn ló lè máa sọ
Ní pé oore la fẹ́ ṣe.
Oore kọ́ ló fẹ́ ṣe fún Bàbá Ìjẹ̀ṣà.
Òun ni wọ́n ń lo against ẹ̀ lẹ́yìn kó tó wá di yànkùnyàn rẹ̀.
Oore kọ́ lẹ fẹ́ ṣe, oore kọ́ ló fẹ́ ṣe.
Ilé ayé ìṣá.
Ah, ilé ayé yìí ni o.
Ìyábọ̀ màmá Mohbad o, wọ́n ti gbà tó lọ London.
Ṣe tún rí?
Wọn ò kì í sọ̀rọ̀ o. Ìgbà tó lọ London ni Mohbad rí o, tí Mohbad.
Now, ṣe rí alákọ̀ọ́kọ́ òun ni case Bàbá Ìjẹ̀ṣà yẹn. Ẹ máa bá mi fọgbọ́n tó o, ẹ má rẹ́rìn-ín, ọ̀rọ̀ tó serious ni. Ká wá assume pé Lọlá Àlàó ó dumb, ọpọlọ ẹ̀ yòrò, kò gbọ́n. Nígbà tí wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé tó sọ fún pé Bàbá Ìjẹ̀ṣà, ọlọ́pàá máa ti arrest ẹ o, tí ìfẹ́ yẹn àti ìgbónára yẹn ó sòmu, ó pe lọ́ọ̀yà ẹ̀, lọ́ọ̀yà ẹ̀ náà gbàgbé láti béèrè lọ́wọ́ ẹ̀ pé ẹni tó sọ pé ó wà ní police station, kí ló ṣe gan, so that màá lè mọ nǹkan tí mo máa sọ, màá lè mọ àwọn orú nǹkan tí mo máa kó dání. Tó o béèrè, tó wá fi pe Ìyábọ̀. Ká ní pé gbogbo yín yẹn àti lọ́ọ̀yà Ìyábọ̀ àti ìwọ àti lọ́ọ̀yà tí ó jẹ́yìn mẹ́rin, ẹ̀ mọ nǹkan kan, ẹ wá ṣẹ̀ṣì gbàtẹ́ wá dé police station tán, ẹ ṣẹ̀ṣẹ̀ wá ń béèrè pé lágbájá tó wà níbí tọ́nà arrest, ẹ gbọ́ kí ló ṣe náà, tó wá sọ pé ó ní í ṣe pẹ̀lú ọmọ kékeré ni. Ìwọ tó jẹ́ pé òun bọ̀ wá bail ẹni yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìwọ tó jẹ́ pé tẹ́ni yẹn ló ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó kàn yí 360 degrees there and there. Ẹ ṣe yẹn lé ní ká tó wá bọ́ sí case Mohbad. Ah. Oh, àtúní rí kinní mọ́ mi ì dẹ̀ fẹ́ share sórí page mi lẹ́ẹ̀kan ni o.
Sọ̀rọ̀ ìpè wọ́n ń bully òun.
Now.
Òun ló fi lọ gbọ́ rẹ̀ sórí nígbà tó gbọ́ pé ó kú kì í ṣe.
Dákẹ́. Mohbad kò rí Ìyábọ̀ rí, kò mọ Ìyábọ̀, Ìyábọ̀ náà ò mọ Mohbad rí, but one way or the other, fate, nature, ayé, ìpàdé Ọlọ́run, Ọlọ́run jọ mú ẹsẹ̀ àwọn méjèèjì pàdé ní London. Mohbad, o ti rí Mohbad báyìí rí in person, o mọ Mohbad rí, ó ti dúró sẹ́gbẹ̀ẹ́. Mohbad ń sọ fún ẹ, Ìyábọ̀, ah, wọ́n bully mi, wọ́n nà mí, wọ́n fẹ́ pa mí, wọ́n fẹ́ ṣe gbà. Ó sọ fún ẹ one on one. Mohbad yẹn wá kú, Mohbad yẹn ó wá kú. Ta ló yẹ kó pitch tent yẹn sí ọ̀dọ̀ ẹ̀ nígbà tí Mohbad yẹn wá kú? Kì í ṣe ọ̀dọ̀ bàbá àti ìyá àti àwọn tó jẹ́ pé wọ́n mọ̀ ìpò, wọ́n sọ pé a fẹ́ justice fún Mohbad ló yẹ kó pitch tent yẹn sí. Ọ̀dọ̀ ta ló pitch tent yẹn sí? Ọ̀dọ̀ ìyàwó ẹ̀. Opposite. Case méjì tí Lọlá Àlàó gbé wá, case méjèèjì tí Lọlá Àlàó gbé wá, kò sí tó jẹ́ pé ẹni tó ní pé kó wá support. How are you, Fọláṣadé Kórèdé? God bless you, my darling sister. I love you torí tọrùn. Àwọn méjèèjì, case méjèèjì yẹn tí Bàbá Ìjẹ̀ṣà, àwọn ò mọ nǹkan kan o, wọ́n pè é ní o. Gbà tó wá débẹ̀ tán, ẹni tó ń wá lọ síbẹ̀, gbà tó wá débẹ̀ tán náà sọ pé ọmọdé àìwọ́ gan ló wá ló gbẹ́wù sílẹ̀, ló gbá pẹ̀rẹ̀ wọ̀, tó ní àfi tó bá pa o, àfi tó bá rán lọ sẹ́wọ̀n o, òun ló bá fẹ́ wá bail o, yéè o nígbà o. Mohbad náà tún rèé. Mohbad tani? Ẹ má sọ̀rọ̀, mo wà online o, mo wà online, máa pè yín padà. Ẹ̀hẹ́n. So Mohbad yẹn gangan, Mohbad yẹn Mohbad tó o rí tó o ti, I'm sure ńgbà tó bẹ́ẹ̀ sọ̀rọ̀ tán, ẹ̀ mú coffee together, torí UK lọ sẹ́pẹ́ ti pàdé, ẹ̀ mú coffee together, bó tiẹ̀ ṣe can of Coke, ẹ̀ jọ fi kọ́ra shares.
Bóyá wọ́n relate.
Ó wá kú, ta ló yẹ kó pitch tent ẹ̀ tì? Ìyábọ̀, ta ló yẹ kó pitch tent ẹ̀ tì? Opposite side ló máa wá. Ó mà sí pẹ̀lú àwọn tó máa sọ pé justice for Mohbad, justice for Wùmí, òun ni wọ́n máa ń kígbe káàkiri. Justice for ìyàwó ẹ̀ ló máa ń kígbe káàkiri, because tó bá jẹ́ pé Mohbad ló wà after ni, the main thing tí àwọn justice for Mohbad tó ń sọ ní pé we want DNA, we just want to know the antecedents of this woman tó pèrè ẹ̀ níyàwó Mohbad yìí, gbogbo bó ṣe ṣe nípa ẹ̀, ṣe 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 ṣe, a fẹ́ràn ẹ̀, but let us even know pé ọmọ tó gbé dání, tọmọ yẹn bá jẹ́ ti Mohbad gangan, you know that everybody, everything á ti sinmi. But you are the one that spearhead it. Ó spearhead ẹ̀ pé ọmọ yẹn ò ní ṣe DNA, yet ìwọ Mohbad dẹ̀ ló mọ̀. Lọlá Àlàó pè ẹ́ fún case Bàbá Ìjẹ̀ṣà, ó pe lọ́ọ̀yà ẹ̀ kó lọ bá ẹ bail Bàbá Ìjẹ̀ṣà. According to Lọlá Àlàó, Lọlá Àlàó náà pe lọ́ọ̀yà ẹ̀ kó lọ bail Bàbá Ìjẹ̀ṣà. Ẹ wá débẹ̀ tán, wọ́n wá sọ pé defilement ni o. Ẹ wá turn 360 degrees, ló wá ń ké níwájú police station pé ó nígbà o, tí o bá ṣẹ́wọ̀n gan pàápàá, wàá ta lé ẹ̀, wàá tọ̀nà ẹ̀. Ẹ wá ń pariwo, ó wá níyàn dáadáa ni. Who does that? Who does that? Títí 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 ńgbà tí o wá ti rán Bàbá Ìjẹ̀ṣà lọ sẹ́wọ̀n, o wá bẹ̀rẹ̀ sí ní flex muscle wípé yes, ìwọ ló wà ń bẹ̀, gbogbo case wà wá ganu sí. Ọmọ Naira Marley one on one, ọmọ Mohbad one on one on different occasions, ọmọ Lizzy Anjorin one on one, kó tó mọ Sàríyù ẹnu ṣó. You are never loyal to your contacts. Sórí fídíò Lọlá Àlàó yìí, kàkà kó sọ bí èèyàn tó jẹ́ fún àwọn tí orí wọn bá pé, ó jẹ́ kí àwọn èèyàn kan máa ní rethink nípa ẹ̀. Àwọn tó bá ń bá ẹ rìn lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn tó ń bá ẹ rìn lọ́wọ́lọ́wọ́ báyìí, nígbà tí à ń sọ yìí, Bàbá Ìjẹ̀ṣà have not been convicted nígbà yẹn, torí orí ẹ̀yin tẹ̀ ń type, táwọn fi rẹ́dẹ̀ sórí nǹkan tẹ̀ ń type, orí yín ti dàrú. As of the time tí Lọlá Àlàó ń sọ, Bàbá Ìjẹ̀ṣà has not been convicted. Tí wọ́ tó ti gbá pẹ̀rẹ̀ rù, tó ti bọ́ṣọ sílẹ̀, tó ti gbá wẹ̀rẹ̀ rù, Queen Judy. Now, even tí Mohbad náà, ó mọ Mohbad one on one, you should be looking for justice for Mohbad, not anything that will jeopardize the justice for Mohbad. Tí gbogbo wa tí Wùmí bá ṣe DNA ni, tá a dẹ̀ rí pé ọmọ tó gbé dání ọmọ Mohbad ni, irú mi gan máa sọ ẹ fi Wùmí lẹ̀, ok, ó ṣáà ní part of Mohbad tó ti gbé dání, but justice must be served. Nǹkan kan ló máa pààyàn. Mo sọ́njọ́ yẹn nígbà tí wọ́n sọ yìí pé wọ́n fẹ́ autopsy. Autopsy máa sọ cause of death ni, kò ní sọ ẹni tó pààyàn. Now, bóyá rọ ni, bóyá òótọ́ ni, wọ́n ní injection site yẹn, àbí ibi tí injection yẹn, wọ́n ní injection site yẹn, something to do with that injection and injection site, wọ́n náà ló cause ikú ẹ̀.
Ta ló pe quack nurse? Ẹni tó pe quack nurse yẹn náà ní láti jẹ́jọ́. Ẹni tó ní contact quack nurse yẹn, ẹni tó ní contact quack nurse yẹn, ó ní láti jẹ́jọ́ for circumstantial, fún circumstantial case, torí pé tí ò bá pe quack nurse yẹn, nǹkan kò ní ṣẹlẹ̀ sí Mohbad. Tó bá jẹ́ pé nǹkan tí autopsy rí yẹn ni, ẹni tó pe nọ́ọ̀sì yẹn, tó jẹ́ pé bí Mohbad bó ṣe lówó tó yẹn, ẹ lè gbé lọ sí private hospital, ẹ ní mọ́tò, ẹ lè pe Uber tó máa gbé lọ sí hospital yẹn. Case for another day. What I'm saying is that Ìyábọ̀ Òjó, where are you pitching your tent? Àwọn tó mọ̀ ló padà wá ń yí 360 degree tó ń palẹ́kún. Ó mọ Lizzy Anjorin, ó mọ Lizzy Anjorin dáadáa. Kì í ṣọdún kan, kì í ṣọdún 2, kì í ṣọdún 3. Why? Kí ni Lizzy Anjorin ṣe fún ẹ tó ṣe turn 360 degree, tó wá lọ gbé ex ọkọ ẹ̀, tó lọ gbé ex ọkọ ẹ̀, tó yẹ pé wọ́n lọ wá ń fúri gágẹ̀, ló ń flaunt ẹ̀ káàkiri? Ọ̀dàlẹ̀ abatẹnijẹ́, òun ló máa ń ṣe bẹ́ẹ̀. Ọ̀dàlẹ̀ abatẹnijẹ́. Sórí fídíò tí Lọlá Àlàó náà ń ṣe fún ẹ yìí, ó fi bá tiẹ̀ jẹ́ dìmọ́ ni lọ́dọ̀ àwọn tó jẹ́ wípé wọ́n bá ní ọpọlọ tí wọ́n ń rò. Ṣùgbọ́n àwọn tí ò ní ọpọlọ, tí ọpọlọ wọn ti yòrò, tí wọ́n ti ṣá wọn mọ́ ọpọlọ, àwọn ló máa ronú bó ṣe ń ronú yẹn. Àwọn ló máa ronú bó ṣe ń ronú yẹn. Lọlá Àlàó, ẹ jẹ́ ká gba ká túbọ̀ gbọ́ sí i.
Kì í ṣe pé wọ́n ní ìkọ̀kọ̀ papọ̀. Oore pé mímọ́ olóore òkè Jésù tí kò tó.
Bẹ́ẹ̀ ni.
Àfi tí ò bá sí Ọlọ́run nìkan.
Ọlọ́run wà lókè.
Mo ò ké torí pé kìíní ò, because mo mọ̀ wípé
Máa ké dáadáa.
ọmọ ológo, nǹkan tójú wọn máa rí Èmi gbọ́n tí mo wà nílùú òyìnbó.
Bẹ́ẹ̀ ni. Ọmọ ológo ni Lizzy. Nǹkan tó ju ọmọ ológo máa ń rí nìyẹn. Nítorí ògo ni o, nítorí ògo ni nǹkan tó ju ológo máa ń rí, nítorí ògo. Torí pé ẹ rí pé Lizzy lógo náà ni. Tí ẹ bá rí pé Lizzy ní ògo, kí ló dé tẹ máa ganu sọ̀rọ̀ ẹ̀, tẹ máa ganu sọ̀rọ̀ ẹ̀ tó tó bẹ́ẹ̀ yẹn? Èèyàn kan á gbé ẹ gbé jùlẹ̀, Gistlover á gbé, ó gbé jùlẹ̀, ó sì pàpà ń ganu sí o. Adébíyìnpé gbé, ó gbé jùlẹ̀. Sọjí gbé, ó gbé dẹ́wọ̀n. Òkété gbé, ó gbé dé Kùjé. Ìwọ náà bẹ̀rẹ̀ gbé, ẹ bẹ̀rẹ̀ ní gba donations fún nítorí Lizzy náà ni, torí pé ògo, ògo tí ayé Lizzy ní ni. Ẹ sọ pé kí Sàríyù kó lọ máa ṣiṣẹ́. Ó yá, gbóhùn sókè.
Mo wọ sí tí mo ti rí, màá pè Ìyábọ̀, màá ní Ìyábọ̀, ah, ilẹ̀ aníláyé àǹtí mi, Ọlọ́run rán yín iṣẹ́ ni, ẹ parí iṣẹ́ tọ́lọ́run rán yín.
Ẹ̀yin lẹ mọṣẹ́ tọ́lọ́run rán yín, ẹ parí ẹ̀.
Ìyábọ̀ máa ń dúró tìyàn gan.
Hey!
Ìyábọ̀ will stand by you.
Yeah!
Ìyábọ̀ will support you.
You slap me, you slap me. Bí ó ṣe dúró ti bàbá Ìjẹ̀ṣà, bí Ìyábọ̀ ṣe dúró ti bàbá Ìjẹ̀ṣà, ó máa ń support. Ah, Ìyábọ̀ support bàbá Ìjẹ̀ṣà gan ni o. Àbẹ́ẹ̀rí bó ṣe dúró ti bàbá Ìjẹ̀ṣà. Ìyábọ̀ tó jẹ́ pé bí wọ́n ṣe sọ pé wọ́n gbé bàbá Ìjẹ̀ṣà sẹ́wọ̀n ló gbé lọ́ọ̀yà dìde. At the end of the day, wàá kúrò ní, wàá move away, wàá move away. Ò ní dá sírú case bẹ́ẹ̀ mọ́. Ah ah, Mohbad wá bẹ́ẹ̀, wọ́n bully mi, wọ́n fẹ́ pa mí, wọ́n fẹ́ ṣe. Ìgbà tí Mohbad kú, sẹ́yìn bàbá ẹ̀ ló wà? Sẹ́yìn àwọn tó ń ṣe justice for Mohbad ló wà? Irọ́, ó yí 360 degree ni. Gbogbo ibi tí ò yẹ kó sí ló máa ń dúró sí. Ìyábọ̀, nǹkan tí wọ́n ṣe ń drag ẹ nìyẹn o. Kí ló kọ́ ẹ pẹ̀lú Sàríyù Ẹnuṣó? Ó bímọ mẹ́rin, right? Ó lọ́wọ́ lẹ́sẹ̀. Ẹ̀ẹ̀kọ́ bọ́n ṣe ń pẹja, ẹ̀ ń fún lẹ́ja jẹ. Ẹ̀ẹ̀kọ́ bọ́n ṣe ń pẹja, ẹ̀ ń fún lẹ́ja jẹ. Ẹ̀ẹ̀kọ́ bọ́n ṣe ń pẹja, ẹ̀ ń fún lẹ́ja jẹ. Ó wá fi ń ṣe pepper dem gang. Ó ń lò ó láti máa fi bully èèyàn kan. Òun gbà kí ni màá sọ ẹ́ di actress. Gbogbo nǹkan tó ń ṣe yẹn, ṣé bá bí amọ́ ṣe ń ṣe nìyẹn? Bọ́ọ̀rẹ́ gidi ṣe ń ṣe nìyẹn?
Ṣé èèyàn lè ṣerú ẹ̀ fún wọ kó gbà? Ṣé Lizzy Anjorin ti lọ gbé girlfriend Dino Melaye wá láti wá fi yàn ẹ́ lójú, tàbí girlfriend Paulo?
Iyabo will do everything to make you happy.
It's a lie. Ìyábọ̀ will make everything to make your life miserable. Bó ṣe ń jẹ́ kí life bàbá Mohbad tó bí ọmọ ẹ̀ kó wà miserable lọ́wọ́lọ́wọ́ báyìí, bó ṣe ń jẹ́ kí life ọ̀tá Lizzy Anjorin kó wà miserable lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣe lie, Lọ́lá Àlàó? Stop lying, stop lying. Àwa inú àwọn girlfriend ọkọ wa, àwọn kìíní ẹ lè rí.
Iyabo doesn't like to see people suffer or
Ó ṣe sọ fún òun máa rán Lizzy Anjorin lẹ́wọ̀n. Mention my name, tó sọ̀rọ̀ ẹ̀ di King Kong. Ìwọ ń dárúkọ Lizzy Anjorin, ó ń pè ní lizard, ó ń pè ní oríṣiríṣi, oníyàlẹ̀ gídàbí ti àwọn, ó dàbí ti ẹsẹ̀ adìyẹ, ẹlẹ́sẹ̀ chicken, ó ń bu. Ó dẹ̀ wá ń sọ fún pé mention my name. What the effrontery, what the audacity! Lọ́lá Àlàó, ò bá gbẹ́nu ẹ dákẹ́ ni, ò bá má sọ ha débi pé a máa máa analyse show ẹ. Ta ni Ìyábọ̀ fẹ́ràn? Gbogbo àwọn tí Lizzy Anjorin mọ̀ rí pátá ló lọ́n bá ṣọ̀rẹ́ lẹ́yìn ìgbà tí òun àti Lizzy Anjorin tí wọ́n jọ ṣọ̀rẹ́ mọ́. Àwọn èèyàn kì í ṣe bẹ́ẹ̀ yẹn, olubi ló máa ń ṣe bẹ́ẹ̀. Ìwọ orí ni. Tó bá jẹ́ pé Lizzy Anjorin dàbí tiẹ̀ náà, kó wá mú wọ náà lọ́rẹ̀ẹ́. Lizzy Anjorin ò dọ́dọ̀ àwọn ọ̀rẹ́ tiẹ̀. Kàkà bẹ́ẹ̀, tó bá jẹ́ pé àwọn gan tí wọ́n jìjọ mọ̀ papọ̀ ní around the same time, Lizzy Anjorin ó fún wọn ní arm's length ní ó stay lórí ilé ẹ̀ ni. Ó máa help èèyàn. Ìyábọ̀ Òjó máa help Mohbad gan ni o. Ó help case Mohbad gan ni. Ìyábọ̀ Òjó, ó help case Mohbad gan ni, àbí in the other way? Ìyábọ̀ Òjó, ìwọ ló bá case Mohbad débi tó wà yẹn. Ìwọ ló ń gbéyàwó ẹ̀ káàkiri. Once the wife is a suspect, ó yẹ kó stand clear ni, kó stand neutral, kó dẹ̀ call out gbogbo wọn. Tó bá fẹ́ ṣe dáadáa, gbogbo àwọn tó wà nílé lọ́jọ́ tí Mohbad kú àtàwọn míì tó bá mọ̀ pé Mohbad rojọ́ wọn fún ẹ tàbí tó bá suspect lọ́kàn ara ẹ, wá pé gbogbo wọn jáde. Kì í ṣe pé wàá kàn dárúkọ gbàgà, Mohbad, ikú Mohbad, kìnìkan kìnìkan ló pa, bẹ́ẹ̀ ni pé adájọ́ ni ẹ́. What an effrontery! Ìwọ yìí ló lọ síwájú adájọ́, ló lọ síwájú police station.
Give what she
Ló lọ síwájú police station tó ń ranjú, tó sọ pé àfi tí wọ́n bá rán bàbá Ìjẹ̀ṣà lẹ́wọ̀n lọ́kàn ẹ̀ tó máa balẹ̀. Ìwọ yìí ló sọ bẹ́ẹ̀. Ẹni tó dẹ̀ kọ́kọ́ ń gbèjà nìyẹn. Ó gbọ́ ni, ọmọ ọ̀dọ̀ náà máa ń fọgbọ́n ṣe ni. Ilé akọ ẹ lọ́gbọ́n péyàn kò kí ń gbọ́n tán. Ha, mo dẹ̀ rò pé ilé ẹ ní Lọlá Àlàó. Mo rò pé Canada lọ̀rọ̀ bra ti ṣẹlẹ̀, tó sọ emphatically pé òun náà fẹ́ ṣe fracas, tó ń gbé bra, tó ń pe heartbeat. Ó sọ fún jọ yẹn ìpè má ṣe bẹ́ẹ̀ mọ́ o. Ìyábọ̀, ọ̀rọ̀ tó fẹ́ dá sí yìí tó rò pé ó fi ń ṣeré yìí, ẹkún ẹlòmíì ni o. Má dá sọ́rọ̀ family Lizzy Anjorin, má dá sí ọ̀rọ̀ family Lizzy Anjorin. Kí lẹ wá ń porúkọ Lizzy Anjorin sí nígbà tẹ́ mọ̀ pé kì í ṣe family ẹ̀ ni tí ẹnu ìṣó olórí burúkú ọmọ àlè játijàti tó sọ pé kì í ṣe family? Kí ló wá sọ fún mi? Mummy.
Doesn't even have to other.
Mummy Adébíkẹ́, Lizzy Anjorin the actress, ó gbọ́kọ̀ òun. Lizzy Anjorin the actress, ó gbọ́kọ̀ òun. Tí Lizzy Anjorin ò bá jẹ́ actress, tó bá jẹ́ pápọ́n mi ta ni, will her case be on the social media? Will her case be trending for the past 6, 5 years? No. But because all of you are miserable, I mean Lola Alao and Iyabo Ojo, both of you, you are miserable. Ẹ ní stable relationship. Ẹ dá ẹ ń wẹ́ni tó jẹ́ pé ó máa fẹ́ yín, ẹ̀ rí fẹ́. Ẹni tó wá fọkọ, ẹ máa drag ẹ.
Ẹni tí Lizzy Anjorin gbọ́kọ ẹ̀, èmi ni, orúkọ mi ní Fọlá Tinubu. Ẹni tí Lizzy Anjorin gbọ́kọ ẹ̀ kó tó gbé ẹ wá sórí íńtánẹ́ẹ̀tì yẹn, Fọlá Tinubu. Tí ò bá ń ṣe orúkọ Lizzy Anjorin tó dá mọ́ orúkọ ẹ, ṣé o rò pé o lè rí kọ́bọ̀ gbà láti ìgbà yẹn? Ò tajà, ò ní nǹkan kan. Gbogbo net worth ẹ, bra tó náà ń tà kò pé 500,000, ṣùgbọ́n wọ́n ń fi ẹ́ pẹ́pẹ́ Lizzy Anjorin, inú ẹ̀ náà ń dùn. Tó bá wá fight back, ẹ̀ ló ń rojọ́. Tó fight for family ẹ̀, ẹ̀ ló ń rojọ́. Lọ́lá Àlàó, mo wà disappointed nínú ẹ̀ gan ni ipe èèyàn pè ẹ́ pé wọ́n tì ń mọ́lé. Èèyàn pè ẹ́, o gbọ́ pé wọ́n tì èèyàn mọ́lé, o ò béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ṣe. O kò ṣàyédé bẹ̀rẹ̀ sí ní pe lọ́ọ̀yà, o bẹ̀rẹ̀ sí ní pe gbogbo aráyé. Gbogbo aráyé wá débẹ̀, wọ́n wá sọ pé defilement ni. Ẹ̀ẹ́dẹ̀ wá rọra lọ lé yín wẹ́ ọ́rọ́wọ́. Ìkan nínú àwọn tó wá pè, ó wá bẹ́ wulẹ̀, wá gbá pẹ̀rẹ̀ wọ̀, ó tún jẹ́ sẹ́ẹ̀kú sẹ́ pé ó máa ta lé òun láti fi rán ẹnìyẹn lẹ́wọ̀n. Who does that? Tí bá ń ṣe olubi, tí bá ń ṣe olubi kúlúbẹ́. Princess yẹn lónìí tó ní case yẹn, ṣé wọ́n jìjọ wà pọ̀? Ṣọ́ jìjọ ń ṣe? No. Tóun, kí lorúkọ tóun yẹn, ṣọ́jìjọ tọ́jìjọ wà? Ṣé wọ́n jìjọ ń ṣe? No.
To be okay. I wonder why she's going through, why they are dragging her name like this.
Honestly, I wonder why they are dragging the name of Lizzy Anjorin like this. Lizzy Anjorin, shall be well with you. It shall be well with you and your family. It shall be well with you and your husband. It shall be well with you and your children. Iṣẹ́ ò ní dìṣẹ́ mọ́ ẹ lọ́wọ́. I wonder why tí àwọn tí ò mọ̀ bó ṣe kọ́rọ̀ ẹjọ́ tó ṣe lọ sue ẹ, tó náà fẹ́ gba 1 billion lọ́wọ́ ẹ. 100 million in 10 places, òun ló ń jẹ́ 1 billion, pé o bà wọ́n lórúkọ jẹ́, whereas àwọn ló kọ́kọ́ bẹ̀ ló kú lórúkọ jẹ́.
Iyabo, Stand by you.
Lizzy Anjorin, I stand by you.
I'm here for you.
I am here for you.
You're a good person.
Lizzy Anjorin, you are a good person. Ari Lizzy Anjorin, I stand with you. I stand for you. I stand by you. Nítorí pé kí ni àmọ̀ ẹ péyàn gidi nìyẹn. Wo àwọn ọmọ ẹ níjọ́ iléyá, wo gudugudu méje yàyà mẹ́fà tó ṣe tínú àwọn ọmọ yẹn dùn, tó kó àwọn ọmọ yẹn. Àárí irú wọn ní orí ìkànnì yìí o. Àárí tìyálé tìyàwó, even àwọn tó ń preach ní Nàìjíríà, tí wọ́n jẹ́ ìyàwó kejì, tí wọ́n jẹ́ ìyàwó kẹta, àárí wọn kí wọ́n kó ọmọ ìyálé wọn ní ọjọ́ iléyá, kí wọ́n jọ tò line by line kọ́kọ́ ya fọ́tò. Àárí wọn. Àárí àwọn blogger di blogger, àárí àwọn blogger di blogger, àárí wọn sẹ́ẹ̀, àárí wọn rárá kí wọ́n kó àwọn ọmọ ìyálé wọn àti àwọn ọmọ tí wọ́n fẹ́ lé wọn léwé lẹ́yìn àti àwọn tí wọ́n fẹ́ síwájú wọn, kí wọ́n jọ tò papọ̀, kí wọ́n jọ ya fọ́tò. A máa rí wọ Lizzy Anjorin, a rí Lizzy Anjorin bó ṣe ṣe fún àwọn ọmọ ìyálé ẹ̀. A rí question tó dẹ̀ béèrè, tó jẹ́ pé ìgbà yẹn go èmi gan fi takò. Ó ní right láti béèrè because she is the legal wife. Kò yé wa ń gbà yẹn ni ipe a legal wife has the same right as the husband to ask things on behalf of her husband, to stand for her husband against blackmailers, and that is exactly what Lizzy Anjorin is still doing today. She's standing for her family, standing up for her husband. She has the right to ask whoever tó bá sẹ́ pé, tí ọkọ ẹ̀ bá sẹ́ pé ọmọ yìí ò mọ̀ o. Fọlá, nígbà tó kọ́kọ́ dé orí internet, èmi gan béèrè lọ́wọ́ ẹ̀, ṣebí rọ́ ló pa fún mi. Mo ní ọmọ mélòó ló bí fún Alhaji Lateef? Ọmọ mẹ́rin ló pè fún mi lọ́tọ̀. Tìgbà tí Lizzy jáde tó ní pé kó lọ ṣe DNA, mo ní àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin, oní ẹ̀ ọ̀nà ọmọ mẹ́rin ló bí fún. Nígbà tá a tún wá ṣe interview fọ́dà lónà, ọmọ mẹ́ta ni olóòtú ọkọ bí kan tẹ́lẹ̀ lórí ìkànnì mi títí mo fi discard ẹ. Ọmọ mẹ́ta ló sọ pé ó bí fún Lizzy, ló sọ pé ó bí fún Alhaji Lateef. Nígbà tó dé orí ìkànnì Sọjí, òní ọmọ méjì ni. Nígbà tó yá, òní ọmọ kan ni. At the end of the day, nígbà tó ní kókó bá certificate wọn jáde, Lizzy á sọ yẹn lálẹ́.
Because nígbà yẹ kí fìyẹn sílẹ̀ fún Lizzy kò sọ lálẹ́. Fọlá, Ìyábọ̀, Lọ́lá, ẹ lọ sun oorun méje tí obìnrin ń sùn. There is no point in dragging ọmọ ológo Lizzy Anjorin káàkiri. Despite the fact pé jàyè ò kì í ṣèjẹ Ìyábọ̀ Òjó, ó bọ́ síta. What an effrontery sí ẹni tó jù ẹ lọ. Ó ní kó dárúkọ ẹ, tó bá dárúkọ ẹ, á lọ sí court. Tó bá dárúkọ ẹ, ìyẹn dẹ̀ gba game oríṣiríṣi fún ẹ. Now that she's mentioning your name, take her to court. Ẹ rò pé lè máa fi court dáyàn láyà. Èèyàn kọ́ ni wọ́n ṣe court fún? Ṣé èèyàn kọ́ ni wọ́n ṣe court fún? Èèyàn kọ́ ni wọ́n ṣe kóòtù fún? Èèyàn náà ṣe kóòtù fún. Ṣòdí pé oníkàlùkù máa rojú ẹ̀ ń bẹ́ẹ̀ ni. Ṣáà lọ san owó tán ní kó sọ fún Lizzy Anjorin náà. Kàtẹ́ ìrọ̀ kémi dé Nàìjíríà kí n lè fi yẹn, kí n lè fi yẹn, kí n lè fi jẹ pepper soup. You cannot manipulate anybody here. May I use this opportunity to welcome my love, the love of my life, Láyọ̀ Ìjọ̀gbọ̀n, back sí orí ìkànnì yìí. Gbogbo yín, ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé kùndùsì méje fún Láyọ̀. Ẹni kó má sá lọ mọ́ o. We miss you, Láyọ̀. So ẹ̀yin èèyàn mi, ẹ ṣé gan ni o, mo dúpẹ́ lọ́wọ́ yín. Liz Anjorin, I stand with you, I stand for you, I stand beside you. Stop dragging Liz Anjorin. Ẹ drop ẹ mouth ẹ, ẹ drop ọ̀rọ̀ ẹ nínú mouth yín. Story méjì ló mú wá Lọlá Àlàó, méjèèjì dẹ̀ ni Ìyábọ̀ Òjó ti bayé jẹ́. Can't you walk away? Ìwọ kọ́, ìwọ nìkan kọ́ lọ̀rọ̀ princess dùn títí dọ̀la. Èmi ò sí fún ọkùnrin tó ń ba ayé ọmọ jẹ́ títí dọ̀la. Mo gba ìdájọ́ tí wọ́n fún bàbá Ìjẹ̀ṣà, bọ́tà àbọ̀ síta ká sọ pé a máa ba ayé ẹ̀jẹ̀ ká gbá kárakáká kárakáká. Same thing ló ń ṣe fún Lizzy Anjorin, ọmọ ológo tó ń dá ṣiṣẹ́. Ẹ cancel ẹ̀, o tún ní kó cancel Naira Marley. Ṣé ìgbà tó bá cancel Naira Marley, láti lọ́tọ̀ tó ní kó cancel Naira Marley, ṣé orí kó wá gba donation? Látijọ́ tó ti ní kó cancel Lizzy Anjorin, ṣé ti ní kó wá gba donation? Esther Abọ́dẹ̀rìn tó kú bọ̀, àwáyé má ṣe rere. Ó ta Coca-Cola kòkà fún ẹ, ó là ó kà á. Lizzy, ó ti jọ mí jù. Báwo ló ṣe jọ mí báyìí? Ah ah, extra dog, extra dog, how market? Ẹ bá mi check temperature extra dog. Ẹ jọ, ẹ bá ń wà, ẹ bá ń wá extra drug lọ, ẹ bá ń wá extra drug lọ. Ṣé kò tí ní lọ pokùnso báyìí torí Ọlọ́run? Ah, tí mo dẹ̀ bẹ́ẹ̀ Lizzy ẹ́, ah, ó ga o. Ah, tí mo bẹ́ẹ̀, tí mo bẹ́ẹ̀, ah, extra drug, extra drug, àfìgbà tó rí kú e. Extra drug, extra drug, ah, àfìgbà táyé ẹ bàjẹ́ po gídírò ẹ́. Kúkúlájà, kúkúlájà, ẹ ságàbó. Àfìgbà táyé ẹ bọ́tí, táyé ẹ pegedé, táyé ẹ ta pàwù. Ah, ẹ̀sìn rèé, ẹ̀sìn àdúgbò. Extra dog, extra dog ooo, extra dog. Kò sẹ́ni tó bẹ́ẹ̀ rìn rí, wọ́n á kàgbá kò ṣáá ni. Kò sẹ́ni tó bẹ́ẹ̀ rìn rí, wọ́n á ṣòfò ṣáá ni. Ṣó o rí bó ṣe rí? Ayé ẹ bàjẹ́, ayé ẹ polúkúrúmuṣu, inú ẹ bu òórùn sá látàárọ̀ ni. Èmi gan tí wọ́n fún ẹ.
Ẹ́ extra dog. Ah, Lizzy máa pa mí. Ẹ jẹ́ n play díẹ̀ nínú ẹ̀. Ah, mi lè mú mọ́ra, ó ga jù. Ọmọ ìjọ mi, ó jọ mí dáadáa. Ah ah, kí ló dé tíjọ mí jù? Ah ah ah, wow. Ìmọ̀ràn rárin tó bá sọ pé màá ṣe fún lágbájá, ṣùgbọ́n ohun tí tàmọ̀dù lè ṣe fún ẹ, tá a bá dákẹ́ tá à ń wò yín, kì í ṣe pé a lè sọ̀rọ̀. Ìgbà míì wà, ọ̀rọ̀ á wà, kò ní sáyè. Ìgbà míì wà, àyè á wà, kò ní sọ̀rọ̀. Extra dog.
Done yesterday towards today.
Ah! Ayé ẹ wá bàjẹ́ tán pátápátá.
Ojo had a private
Pátápátá, inú ẹ bu òróòrùn sá.
People, successful one. Ẹ saw that video.
Ayé
You
Ẹ̀hẹ́n. Ó yá.
Ẹ ṣe wá kọ ẹ̀bísùn tẹ́ ń kọ yẹn nígbà ẹ ṣe kọ́ lánàá.
Ah, wọn ò lè kọ́.
Èyí Esabod òpònú òde.
Òpònú.
Olórí burúkú, àwáyé má ṣe rere yẹn.
Àwáyé má ṣe rere.
Èyí táyé ẹ ti ta. Èyí Sọ pé kò lè mókè inú ayé.
Ayé ẹ ti ta. Kò lè mókè nínú ayé.
Èyí aṣábíkiri, èyí tó ẹ kójú.
Yèyé aṣábíkiri.
Esabod títí ẹ ti ta, torí ẹ ti burú.
Esabod, wọ́n ní tiẹ̀ ti ta, tiẹ̀ ti burú.
Esabod tó bímọ mẹ́rin tí kankan ò sí láyé.
Esabod ó bímọ mẹ́rin, kankan ò sí láyé. Olóbùkún ni ẹ.
Lágbàlagbà ìwọ ọmọ Esabod, ìwọ gẹ́ idiot tó.
Ó pèrè ní àgbàlagbà. Ìwọ girl idiot yẹn ni wọ́n pè ẹ́.
Àwọn tó pè é níyà.
Ta ló pè é ní ìyá àfò?
Ṣé ìyá ni wà bíyà?
Ṣé ìyá ni wọ́ àbí ìyá kí ìyá?
Àwùjọ ẹ ti bólẹ̀.
Ìwọ tí àwùjẹ ti bólẹ̀. Gbóhùn sókè.
Ìwọ lòṣì wá ṣòṣì má mọ̀.
Ìwọ olòṣì aṣòṣìbáwọ̀ Esabod.
Àtìgbà tó ti bí pé tẹ́ bá ti ba òyìn láyé jẹ́ kán lọ kó wa, nobody is going to pay you anymore.
Nígbà tẹ́ ti believe pé tẹ́ bá ti bàyọ̀ láyé jẹ́, wọ́n á lọ kọ́wọ́ wá, nobody is going to pay you anymore. Olórí burúkú ni Esabod. Ó yá.
Yà tètè lọ máa fọ̀gbẹ́.
Ìwọ tó yẹ kó o máa fọ̀gbẹ́, ìgbẹ́ ló yẹ kó o máa mú, ìgbẹ́ ló yẹ kó o máa mú, kó o máa jẹ́ kí gbogbo.
Ìyá níjọ̀gbọ̀n.
Ìwọ ajaga níjọ̀gàn, olórí burúkú olòṣì. Ó yá, gbóhùn sókè, ọmọ mi.
Ìyá jaga níjọ̀gbọ̀n.
Ìyá ajaga níjọ̀gàn ni wọ́n pè é, olórí burúkú olòṣì.
Olórí burúkú.
Olórí burúkú.
Ó dàbí arúgbó ẹtu.
Arúgbó ẹtu.
Aṣojú ẹ̀rì.
Aṣojú wa ni wọ́n bẹ́rí mọ́.
Òye onídìrí.
Bí ọ̀bọ̀ onídìrí.
Wọ́n máa wí kótó kótó.
Àwa máa sọ kótó kótó, kátàkátà. Esabod, wàá máa sọ wí wọ́tò wọ́tò, wákà wákà. Ọ̀yá.
Feeding the public.
Feeding the public.
With lies.
With lies. Pathological. Esabod, wọ́n ní pathological liar ni ẹ. Wọ́n ní ilé ayé ẹ, tó bá la inú kan báyìí, tó bá sọ pé ẹ káàárọ̀, wọ́n ní kí wọ́n lọ sí ọ̀sán, kí wọ́n yọjú sí ìta, wọ́n á rí i pé òòrùn ti yọ. Wọ́n ní pathological liar ni ẹ. Wọ́n ní ayé ẹ ta pa òbí òbò ya onídìrí. Ó yá.
With hatred.
Gbogbo wa.
With hatred.
Ó hate ènìyàn with hatred.
Aṣẹ́wó Èkó tàtò ló polówó.
Ó polówó òṣì káàkiri.
Àwọn Yíbò gan tó ní love fúnra wọn, wọ́n sì struggle. Haúsá tó ní love fúnra
Wọ́n ní ká sọ fún ẹ pé òpònú ọmọ Yorùbá ni ẹ́, ipe ọmọ àlè gàmbó ni ẹ́. Wọ́n nígbà tí ìyá rẹ tó fi bàbá rẹ sílẹ̀, tó bí ẹ sí ilé burúkú, wọ́n ní ìdún ti jẹ orí ẹ. Wọ́n ní wọ́n wá gbé ẹ sílẹ̀, ọmọ ọdún 9 ló ti wà tó ti lọ́ọ́ fi òbò rẹ tọrọ káàkiri. Ìgbà tó wá jẹ́ ọmọ ọdún 13, ó wá graduate sí sugar mummy. Wọ́n ní olórí burúkú olòṣì ni ẹ́, Esabod tápẹ́dù tọpọlọ ti yòrò. Wọ́n ní ilé ayé ẹ ò bẹ́ẹ̀ tán. Wọ́n ní ilé ayé ò mú yes. Ẹgbẹ́ òsókè, ìyá wa.
Wọ́n sì struggle. Ká má ti sọ pé Yorùbá tó yẹ pé gbogbo ayé yín, ìgbà mi tí ń bá Yorùbá mi sọ̀rọ̀, ha, wọ́n ní káwọn máa wà Nàìjíríà mọ́ o, ha, wọ́n ní Nàìjíríà yẹn ti le gan.
Wọ́n ní Esabod olórí burúkú olòṣì ọlọ́pọlọ ọlọ́pọlọ ní Yorùbá. Wọ́n ní o promote Yorùbá. Wọ́n ní o bá ń sọ wípé o lè wá sí Nàìjíríà, wíbẹ̀ Nàìjíríà dúró díẹ̀, torí pé o mọ̀ yí pé oṣù bá wá sí Nàìjíríà, o máa ṣorí burúkú, o máa ṣọ̀fọ̀, yí pé wọ́n ti ń dúró díẹ̀ níbẹ̀. Ìwọ á máa buragado pé àwọn Interpol ní kọ́ rán sí ẹ. Wọ́n ní wọ́n rán Interpol sí ẹ. Wọ́n ní kó wá sí Nàìjíríà, kó wá jẹgba fúnra rẹ̀. Wọ́n ní àwọn Haúsá, wọ́n ní wọ́n bẹ́ẹ̀ ta Yorùbá. Wọ́n ní àwọn Ìgbò ti gba gbogbo ilẹ̀ Yorùbá kan, wọ́n ti gba gbogbo Lẹ́kì kan. Wọ́n ní ìwọ Esabod ló ta àwọn ọmọ Yorùbá ní ìtakùtà, tó fi orí wọn gbá parọ̀. Orí ìwọ fúnra rẹ̀, wọ́n ní wọ́n máa fi gbá parọ̀, wọ́n máa fi gún ọṣẹ ní tó bá wá sí Nàìjíríà. Olórí burúkú ni ẹ́, ìwọ extra dog, extra dog, extra fuck.
Olórí burúkú, ọmọ òfò. Ó yá, ọmọ mi, gbóhùn sókè.
Tẹ bá bè lọ́wọ́ àwọn tó wà ní diaspora, wọ́n ní ìjọba ò dá, ìjọba ò dá. Ọmọ Yíbò dẹ̀ ti ra heritage yín tán.
Wọ́n ní ìwọ ló bẹ̀rẹ̀ sí ní ta ìjọba ní ìtakùtà, tó bẹ̀rẹ̀ sí ní purọ́ mọ́ ìjọba. Wọ́n ní ìwọ purọ́ mọ́ ìjọba títí títí títí, ó ta ìjọba títí títí tí. Wọ́n ní àwọn ọmọ Ìgbò, wọ́n máa ń sọra wọn pọ̀ ní báyìí. Wọ́n ní àgbájọwọ́ ni àwọn ọmọ Ìgbò fi máa ń rìn. Wọ́n ní àwọn ọmọ Haúsá sọra wọn pọ̀ báyìí. Wọ́n ní ìwọ Esabod, ó máa ń tú àwọn ọmọ Yorùbá kárí bí àgbáàrin. Wọ́n ní wàá tún wàá máa purọ́ oríṣiríṣi, wàá máa ní ilẹ̀ Yorùbá ò dáa. Wọ́n ní bàbá wa Tinubu, wọ́n ní wọ́n ti lọ. Wọ́n ní bàbá wa Tinubu, wọ́n ti ṣe báyìí, wọ́n ti ṣe báyìí. Wọ́n ní o kò rí nǹkan kan tí ìjọba ṣe tó darí. Wọ́n ní kí ni ìwọ gan fi ayé ẹ ṣe? Wọ́n ní ṣé o lè tó lé rẹ̀? Wọ́n ní kí ló fi ọkọ àárọ̀ ṣe? Wọ́n ní kí ló fi ọkọ kejì ṣe? Wọ́n ní ọkọ àárọ̀ rẹ̀, wọ́n ní o pa ní nípakúpa, ó wá tọ̀ sínú pò, ó ń gbé pò mú bíi gàrí. Wọ́n ní ọkọ rẹ̀ lẹ́ẹ̀kejì tó tún fẹ́ tún ayé ẹ ṣe, wọ́n ní ṣe ló sọ pé kó láwọ̀ ẹ̀ kó fomi lò. Wọ́n ní olórí burúkú ni ẹ́. Wọ́n ní extra dog ni ẹ́. Wọ́n ní extra fork ni ẹ́. Olórí burúkú, olóòṣì ni ẹ́.
Ọmọ Yíbò ló ní 98% Lẹ́kì. Ìjọba ò dẹ̀ dá, ọmọ Yíbò ti ra Ṣàngó tán. Ìjọba ò dá, ọmọ Yíbò wọ́n ti ra gbogbo ṣọ́ọ̀bù yìí tán.
Wọ́n ní ìjọba ò dá, ìjọba ò dá, ìjọba ìdá, ìjọba ò dá. Wọ́n ní kó lọ wo Lẹ́kí bó ṣe rí gbàyàmú gbàyàmú. Wọ́n ní wọ́n ti kọ́ airport sí Lẹ́kí. Wọ́n ní ìjọba ò dá, ìjọba ò dá. Wọ́n ní ọ̀nà Ìgbẹ̀bí Lẹ́kí, wọ́n ní express ní títí dé Ẹ̀pẹ́. Wọ́n ní ìjọba ò dá, ìjọba ò dá. Wọ́n ní kó lọ gba Ìkòròdú. Wọ́n ní sòsé ló máa já sí Ìjẹ̀bú Òde. Wọ́n ní ìjọba ò dá, wọ́n ní ìjọba ò dá. Wọ́n ní ṣé ò rí àwọn èèyàn? Wọ́n ní ṣé ojú ẹ fọ́ ní ìjọ tí wọ́n ń ṣe ojúde ọba? Wọ́n nítorí àwọn ènìyàn tí wọ́n wá láti Amẹ́ríkà, tí wọ́n wá láti Canada, tí wọ́n wá láti United Kingdom, wọ́n ní tí wọ́n múra, tí wọ́n múra. Wọ́n ní oríṣiríṣi ìgò, wọ́n ní oríṣiríṣi àtẹ, wọ́n ní oríṣiríṣi abẹ̀bẹ̀ ní a rí. Wọ́n ní àwọn ènìyàn ọkàn wọn balẹ̀ tí wọ́n bá wá sí Nàìjíríà. Wọ́n ní àwọn ará diaspora. Wọ́n ní ṣùgbọ́n ìwọ bá ń gbé àwọn ará diaspora ṣépè ní. Wọ́n nítorí ẹ̀ láyé ẹ̀ ò ṣe mú yes, yes, yes. Wọ́n nítorí ẹ̀ ló ṣe dáa. Wọ́n ní ò dáa. Wọ́n ní tápándù tọpọlọ ti yòrò ní ẹ, ìwọ extra dog, olórí burúkú, ọmọ àlè, ọmọ gàmbó. Wọ́n wádìí ẹ̀ débẹ̀ ni sọjọ́ lọ́wọ́ kúkúkú, òun ló wádìí ẹ̀ débẹ̀. Ìwọ náà dẹ̀ tún sọ, ó ní àjẹ́rìíyá rẹ̀, ó ní ò lè forgive ìyá rẹ̀ dáa láíláí. Extra dog, extra fork, olórí burúkú, olórí burúkú, girl òfò, girl ìranù. Wọ́n ní orí ẹ, wọ́n ní ó ti bàjẹ́.
Ìjọba ò dá, ìjọba ò dá. Wọ́n dẹ̀ live large ní Nàìjíríà.
Wọ́n ní ìjọba ò dá, wọ́n ní ìjọba ò dá. Àwọn ènìyàn ń wọlé, wọ́n ń jáde.
Sábọ̀dù òde òpònú.
Wọ́n ní ọ̀dẹ̀ òpònú ni ẹ́, extra dog.
Ẹni táyé ti ta tó ti mọ̀ pé òun lè wá Nàìjíríà mọ́.
Wọ́n ní ayé ẹ ti ta, ò lè wá Nàìjíríà mọ́.
Olórí burúkú aṣorí bí ẹni náà kúkú òkè.
Wọ́n ní olórí burúkú ni ẹ́. Wọ́n ní olórí burúkú awáyé má ṣe rere. Wọ́n ní wàá ṣorí bí ẹni náà kúkú òkè, olórí burúkú, ọmọ àlè gàmbó.
Rere aṣèwájú orí bíi pàkátà oríta mẹ́rin.
Wọ́n ní iwájú orí rẹ̀ dàbí pàkátà oríta mẹ́rin, pàkátà oríta mẹ́rin ní gẹ́gẹ́. Wọ́n ní o ṣe títí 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 tí. Wọ́n ní gẹ́gẹ́ tí wọ́n ti ń ta ẹran òkú ló máa ń jẹ nígbà tí ó wà ń kékeré. Wọ́n nítorí ẹ̀ náà ní orí ẹ̀ ṣe rí gbóńkẹ́ bí òkú.
Wà lẹ́yà kò yá, ó fi irun dúdú kò ṣiṣẹ́.
Wọ́n ní ó wà lẹ́yà ò yá, ó wà lẹ́yà ò yá. Extra dog tó kú bọ́ bòde rìn, wọ́n ní òun bá wí. Wọ́n ní ó wà lẹ́yà ò yá, ó wà lọ́yà ò yá. Wọ́n ní wọ́n tún wá pe alábàárù ni. Wọ́n ní ò tẹ́rìsì. Wọ́n ní ayé ẹ̀ máa ta pawú, orí ẹ̀ ti burú, extra dog.
Ṣiṣẹ́, ó tún bẹ̀rẹ̀ sí ní fi irun funfun, bẹ̀rẹ̀ sí ní sorí burúkú.
Ó ní ó fi irun funfun, ó fi ń ṣorí burúkú káàkiri Dublin. Wọ́n ní wàá máa jáde kíkà ní ibi ìgbóná. Wọ́n ní wàá máa rìn káàkiri bí ìgbóná. Wọ́n ní ayé ẹ ti bàjẹ́, extra dog. Wọ́n ní kí ló ń fa ayé ẹ ṣe? Wọ́n ní ó wà ní Dublin láti 1998, olè ló ń jà, ó jí £30,000 ní credit union. Wọ́n ní kí ló fi ṣe? Olè, olè, ọ̀lẹ, olè ọ̀dọ́kọ. Wọ́n ní o tún dún ọkọ ọmọ ẹ títí títí, ọmọ ọkọ ọmọ ẹ pokùnso. Wọ́n ní o bọ́dà di méjì, ìwọ àti ọkọ àti ọmọ rẹ àkọ́bí, ẹjọ́ dó bọ́dà di méjì ni. Wọ́n ní o wà lọ́yà ò yá, wọ́n ní o wà lọ́fà ò fà, wọ́n ní o wà lọ́ta ò ta. Wọ́n ní ayé ẹ ti ta pa òbí àgbàdo.
Olórí burúkú awáyé má ṣe rere.
Wọ́n ní olórí burúkú awáyé má ṣe rere ni ẹ́. Wọ́n ní aṣábikiri ni ẹ́, kò sí rere tó ṣe láti ìgbà tó ti wálé ayé. Ibi ló ń ṣàkiri, ìbànújẹ́ ènìyàn ló máa fi ń ṣayọ̀. Wọ́n ní ayé ẹ̀ bá ti bàjẹ́, yóò pín dé báyìí báyìí o.
Ó wá ṣe yín bí eyín ẹran sunsun.
Wọ́n ní ó ṣe yín
Àwọn máa fún wa níròyìn ẹlẹ́jẹ̀.
Ó ṣe yín bí ẹran físun, ẹran tí wọ́n sun, ẹran iléyà tí wọ́n bá ti sun tátà wá ṣe ahọ́n. Wọ́n ní wàá wá máa fún wa ní ìròyìn burúkú, wàá máa wá ra ìròyìn burúkú fún wa. Ayé ẹ, wọ́n ní ìròyìn burúkú tó máa wá rà fún wa yẹn, wọ́n ní òun ló máa ba ayé ẹ jẹ́. Ayé oníròyìn burúkú, ayé ẹ ti bàjẹ́.
Ó jóná tògótògó.
Wọ́n ní ó jóná tògótògó. Extra dog, extra board, wọ́n ní ó jóná tògótògó, ayé ẹ bàjẹ́, ó jóná tògótògó.
Jẹ́ ti kádàrá ti kádàrá.
Ó jóná ti kádàrá ti kádàrá ti kádàrá ti kádàrá ló jóná.
Ẹ sábọ̀dọ̀, ẹ máa wo idiot yẹn.
Wọ́n ní idiot, ọmọ àlè.
Òpònú òṣì.
Òpònú.
Aṣọ ọjọ́ orí bá làákàyè.
Bá ọjọ́-
Aṣọ ọjọ́ orí bá àkọ́kọ́ lúwa.
Bá ọjọ́ orí, wọ́n ní ò lọ́jọ́ orí, ò ní làákàyè. Wọ́n ní o kọ̀gùn agùn má níyè, ogun láti òkè sílì dé ìsàlẹ̀. Wọ́n ní o kò ní ọgbọ́n, ọpọlọ rẹ, wọ́n ní kò ju ti aáyán lọ. In fact, wọ́n ní aáyán gan ní ọpọlọ jù ẹ́ lọ. Bá ọpọlọ, bá làákàyè, gígùn lásọ láàrí. Wọ́n ní orí jákujàku, kìkì orí bí ẹ̀ṣẹ́, orí ẹ̀ burú.
Kò sọpọlọ, kò sáyé, kò sí kankan. Olórí burúkú tó bá ti wà láǹgùnú ilé ẹ̀.
Wọ́n ní kò sí ọpọlọ, bá ọpọlọ, kò sí nǹkan kan. Bó bá ti wà ní àgùlé rẹ, tó gẹ̀gùn síbẹ̀, tó bẹ̀rẹ̀ sí ní tẹ keyboard, ó ti rò pé agbára wà lọ́wọ́ rẹ. Wọ́n ní ọpọlọ rẹ ó ti yòrò dànù, ilé ayé rẹ ńkọ́, kò mú yes.
Pẹ̀lú gbogbo ṣíà tó ti jájẹ yẹn. Gbogbo ṣíà tó ti jájẹ yẹn.
Wọ́n ní gbogbo ṣíà.
Gbogbo ṣíà tó ti jájẹ, gbogbo ṣíà tó ti jájẹ yẹn, gbogbo ṣíà tó ti jájẹ yẹn, gbogbo ṣíà tó ti jájẹ yẹn, gbogbo ṣíà tó ti já, gbogbo ṣíà tó ti jájẹ yẹn, a máa sọ̀rọ̀ sáwọn tó jẹ́ pé sọ̀rọ̀ sáwọn tó jẹ́ pé kò lè tó tìran.
Gbogbo ṣíà tó wà nínú ilé rẹ ni ajá ti já jẹ. Gbogbo bẹ́ẹ̀dì tó wà nínú ilé rẹ ni ajá ti já jẹ. Òbò rẹ gan tó ní kìkìtì pìkìtì, ajá ti já jẹ. Idán rẹ tó ní pàǹpàpàǹpà, ajá ti já jẹ. Wàá máa sọ̀rọ̀ ṣákáṣáká sí àwọn tí o kò lè bọ́ bàtà ẹsẹ̀ wọn. Ò rí pé ilé ayé rẹ ti bàjẹ́. Extra dog, extra dog, wọ́n ní.
Ìran èyí rádaràda, èyí játijàti, èyí tó dàbí àkísà nǹkan oṣù tó lọ fi pamọ́ sábẹ́ fíríjì.
Wọ́n ní ó dàbí àkísà tí wọ́n fi ń ṣe nǹkan oṣù ní ayé àtijọ́ tí wọ́n fi sí abẹ́ ìkólẹ̀. Wọ́n ní àkísà tí wọ́n fi ń ṣe nǹkan oṣù ní ayé àtijọ́ ẹ̀ o, tí àwọn mèríjì mèrí ìjà tí wọ́n fi ń ṣe nǹkan oṣù ní ayé àtijọ́, tí wọ́n máa fi pamọ́ sí abẹ́ ilé ilẹ̀. Wọ́n ní bó ṣe rí nìyẹn. Wọ́n ní orí játijàti. Wọ́n ní òní nǹkan méjì ju pé kó máa sọ pé ẹ pẹ̀lẹ́ Mercedes, ẹ lẹ́ Mercedes, Mercedes wọ́n bá mi fọ òbò mi, Mercedes wọ́n bá mi fọ eyín mi. Wọ́n ní tó máa ń sọ nìyẹn. Wọ́n ní Mercedes náà wá sọ fún ẹ pé orí ẹ burú ni, ó mọ nǹkan ṣe ni, ó lọ́mọ ni tó lè máa pè rán níṣẹ́. Èwa ló kan èmi Mercedes tí wàá máa pè ní rán níṣẹ́? Olórí burúkú ẹ Mercedes, nígbà tó bá jẹ́ wípé o gba Mercedes láwìn ni. Olórí burúkú àti tó pera ẹ ọmọ ó máa ṣe o 59 lọ́dún yìí ni, ṣùgbọ́n ó máa ń pera ẹ pé ìwọ ti 64 à 64 kò sì máa gbà wí mọ́tò. Ó rí pé ayé ẹ ti tapà, gbogbo ayé ẹ, gbogbo àwọn ẹgbẹ́ ẹ retire, wọ́n gbowó gidi, ṣùgbọ́n ìwọ ọkọ kò sí nǹkan kan tí o lè ṣe nítorí pé Mercedes òun ní bá ẹ fọyín.
Ti sẹ́ sí, ó tutù, ó tún ya bálabàlá, ó tún rùn. Ìgbésí ayé ò ta sánsán.
Wọ́n ní ìgbésí ayé ẹ ò ta sánsán. Wọ́n ní ó ya bálabàla, wọ́n ní ó tún rùn. Wọ́n níjọ́ tí ìdí rẹ tó gbé sí orí íńtánẹ́ẹ̀tì, tó ń kọwọ́ bọ̀dí jàpàjàpá, tó ń kí nǹkan bọ̀dí jàgbàjàgbà, wọ́n ní gbogbo abẹ́ rẹ ló tutù jìmbàjìmbà. Wọ́n ní olórí burúkú ni ọ́, extra dog, olóòbùkún, ọmọ àlè jàtìjàtì.
Téèyàn bá tiẹ̀ wáyé, ayé èèyàn àti ẹ̀ ní flavour díẹ̀. Bí ò bá lọ́rẹ́yìn flavour, á ní strawberry flavour. Ayé ti.
Wọ́n ní tí èèyàn bá wá sí ilé ayé, ó yẹ kí ayé rẹ̀ kó ní flavour. Wọ́n ní ṣùgbọ́n ayé rẹ̀ ò ní flavour kankan, ayé rẹ̀ kan. Wọ́n ní ayé rẹ̀ kan, wọ́n ní ayé rẹ̀ kan, wọ́n ní ayé rẹ̀ kan. Wọ́n ní ayé àwọn ẹlòmíì, wọ́n ní á ní strawberry. Wọ́n ní ayé àwọn ẹlòmíì á ní orange. Wọ́n ní àwọn ayé àwọn ẹlòmíì, wọ́n á ní apple. Wọ́n ní àwọn ayé àwọn ẹlòmíì, wọ́n á ní tangerine flavour. Wọ́n ní àwọn ayé àwọn ẹlòmíì, wọ́n á ní potassium permanganate. Wọ́n ní àwọn ayé àwọn ẹlòmíì, black currant ni wọ́n máa ní. Wọ́n ní ṣùgbọ́n ayé rẹ̀ ò ta sánsán. Wọ́n ní ayé rẹ̀ kan. Esabod, ayé rẹ̀ kan.
Tiẹ̀ kò ní flavour kankan. Ẹ
Wọ́n ní ayé rẹ ò ní flavour kankan, bó ti wù kó rí, bó ti wù kí ó rí, ayé rẹ ò ní flavour, ayé rẹ ò ní flavour. Wọ́n nítorí àwọn ayé, àwọn awáyé má ṣe rere láyé wo kì í ní flavour. Gbogbo yín, ẹ tẹ́wọ́ àdúrà ẹ o: Olúwa, fi flavour ayọ̀ sí ayé mi. Ah, má jẹ́ kí ayé mi ó kan bí ayé Esabod, má jẹ́ kí ayé mi ó ta pa bí ayé Esabod tí kò ní flavour kankan. Ẹ fi ọwọ́ àdúrà kẹ́ ẹ fi bọ́ ojú yín.
Kó o kú ti kú lọ́mọdé kò sàn jurun funfun tó fi ṣorí burúkú lọ lórí social media.
Wọ́n ní ó better bí ìyá rẹ̀ ṣe fẹ́ rọ ẹ́ pa ní kékeré, nítorí ó lọ gbé ẹ sínú ke, ó gbé ẹ sínú inú cage ní ẹ̀yìnkùlé. Wọ́n ní ó better kí àwọn ìdúkó ti jẹ ọpọlọ rẹ ní ìgbà yẹn. Wọ́n nítorí pé kò bá ti wá better kó o ti yánkì ara rẹ nígbà yẹn, ó wá ju kó wá máa ṣe rádaràda, kó máa ṣe rádaràda. Ayé rẹ ò ní flavour kankan, kò ní orange flavour débi tí ó ní strawberry, débi tó máa ní black currant. Ayé ẹ ta pàà. Yeah.
Mo rí fídíò ẹ̀ kan tó ń sọ wípé o máa rán àwọn olórí burúkú tó ń bẹ ṣiṣẹ́ Nàìjíríà, o máa rán wọn lẹ́wọ̀n láì ṣe mi.
Wọ́n ní ìwọ náà múra gadán pé ìwọ náà fẹ́ ràn yàn ní ẹ̀wọ̀n ní Nàìjíríà, bó tilẹ̀ jẹ́ pé ò lè dé Nàìjíríà. Wọ́n ní o fẹ́ ràn yàn ní ẹ̀wọ̀n ní Nàìjíríà. Wọ́n fi ẹ́ rẹ́rìn arẹ́rìn, àfi ayé rẹ rẹ́rìn, àfi ayé rẹ rẹ́rìn. Ìwọ gan tí wọ́n wá láti mú lọ sí Ìkùjé, o wá fẹ́ sọ pé o fẹ́ mú yàn lọ sí Ìkùjé. Tó o bá wọ Nàìjíríà, Kùjé nílé rẹ. Wo petition tí ń bẹ nílé, tí ń bẹ ní Zone 2, ó ga báyìí fún ẹ. Extra dog, extra board, orí ẹ burú.